Látàrí àbẹ̀wò tuntun, UAE gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de físà ọmọ Nàìjíríà. Orílẹ̀-èdè United Arab Emirates, UAE, ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó fi de ìwé ìrìnnà ọmọ Nàìjíríà sí orílẹ̀-èdè náà. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Tinubu ṣèpàdé pẹ̀lú ààrẹ UAE Sheikh Mohammed bin Zayed ní ìlú Abu Dhabi tí í ṣe olú ìlú orílẹ̀-èdè ọ̀hún. Ó ti pé oṣù 10 báyìí tí ìjọba UAE ti fòfin de àwọn arìnrìn-àjò láti Nàìjíríà, eléyìí tó sì ti ṣàkóbá fún ìdókòwò ọ̀pọ̀ ènìyàn. Nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn Àjúrì fi síta, ó ṣàlàyé pé ìpàdé Tinubu pẹ̀lú aláṣẹ UAE so èso rere. Àjúrì sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé ààrẹ Mohammed bin Zayed Al Nahyan fẹnu kò pẹ̀lú Tinubu lórí àwọn kókó kan tí yóò mú ìlọsíwájú bá ọrọ̀ ajé Nàìjíríà. Agbẹnusọ ààrẹ ní ilé-iṣẹ́ ọkọ̀ òfurufú Etihad àti ti Emirates tí wọ́n ti dáwọ́ iṣẹ́ dúró tẹ́lẹ̀ ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Pẹ̀lú ìwé àdéhùn tí Tinubu àti ààrẹ UAE bu ọwọ́ lù lánàá, ọ̀pọ̀ ìdókòwò ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bílíọ̀nù owó dọ́là ni yóò tibẹ̀ jáde sí Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ ológun, ètò àtàwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba míì náà yóò jẹ àǹfààní àdéhùn tuntun láàrin Nàìjíríà àti UAE, Àjúrì ṣàlàyé. Bákan náà ni Tinubu tún bu ọwọ́ lu ìwé àdéhùn pẹ̀lú ìjọba UAE lórí ètò pàṣípààrọ̀ owó tí orílẹ̀-èdè méjèèjì yóò máa kéde rẹ̀ láìpẹ́. Lákòótán, Tinubu gbẹnusọ fún ààrẹ Al Nahyan fún ìpinnu rẹ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà fún àǹfààní orílẹ̀-èdè méjèèjì. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.